Ìṣẹ̀lẹ̀tú alágbára kan bú jáde pẹ̀lú agbára lórílẹ̀‐èdè Ethiopia lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2025 tá a wà yìí, November 23, 2025. Ìṣẹ̀lẹ̀tú làwọn olóyìnbó máa ń pè ní volcano. Bíi 12,000 ọdún, 12,000 years, nígbàgbọ́ wà pé ìṣẹ̀lẹ̀tú yìí bú jáde gbẹ̀yìn kó tó wá di pé ó bú jáde níjàrún yìí. Àbẹ́yìn wò pé báwo ni ìṣẹ̀lẹ̀tú volcano ṣe máa ń ṣẹlẹ̀? Láti rí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀, ẹ lọ wo fọ́nrán mi tí odù rẹ̀ jẹ́ #007 #007. Tódù yóò bá ṣiṣẹ́ lábala àríwísí, ẹ kọ tau 100, tau 100 sí Facebook Messenger tàbí Instagram kẹ́ ẹ wá fi ṣọwọ́ sí mi. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí àwọn ìkànnì tó kù, ẹ lọ sí atọ́ka ayélujára yìí, tinyurl.com/tau25. Àwọn eérú ìṣẹ̀lẹ̀tú volcanic ash tó pọ̀ jàǹtìrẹrẹ ní ìṣẹ̀lẹ̀tú yìí tú sójú òfurufú. Eérú ìṣẹ̀lẹ̀tú volcanic ash náà pọ̀ débi pé ó fẹ́ dé ojú òfurufú àwọn orílẹ̀-èdè bíi India, Myanmar, Pakistan, China àti Oman tó fi mọ́ Yemen. Ó ṣe ìdíwọ́ fún ètò ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè India. Ǹjẹ́ yìí mọ̀ pé orílẹ̀ Áfíríkà, the African continent, ń fàya lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí? Fífàya yìí yóò padà mú kí díẹ̀ lára orílẹ̀ Áfíríkà ó ya dànù. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá fẹ́ rí àlàyé nípa bí Áfíríkà ṣe ń fàya. Táwọn èèyàn bá pọ̀ tí wọ́n fẹ́ rí, màá tètè ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ̀yin ẹ kàn kọ sábàlá àríwísí pé mo fẹ́ rí fọ́nrán náà. Ìṣẹ̀lẹ̀rú tó bú jáde lọ́jọ́ Àìkú wà lára àwọn ìgbésẹ̀ tí yóò padà mú kí Áfíríkà fàya, tókun tuntun míì yóò sì gbórí sọ láàrin ibi tá à ń pè ní orílẹ̀ Áfíríkà lónìí.